يا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم، آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlàáfíà Ọlọ́run, oore ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé níbikíbi tí Olúwa kọ kádàrá wípé ẹ ti lè join wa ní dèdè àsìkò tá a wà yìí. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, anabi jó yé wa ní ọ̀rọ̀ rẹ̀ wípé man ra'a minkumul munkar falyughayyirhu biyadihi. Anabi ní gbogbo ẹni tó bá rí nǹkan kan tí ọkàn rẹ̀ kọ̀, àbí ẹni bá rí nǹkan kan tí Islam takò, falyughayyirhu biyadihi, kíyẹn gbìyànjú láti fi ọwọ́ láti fi tún nǹkan yẹn ṣe. Wa in lam yastati, anabi wá bá a síwájú. Anabi ní ẹni tí ò bá lágbára láti lè fọwọ́ tún nǹkan ṣe, fabilisanihi, kéèyàn fẹnu sọ pé nǹkan tẹ̀ ń ṣe yóò dẹ̀ dáa. Wa in lam yastati, anabi ní bí wọn bá tún wá rí pé tá a bá tún ní ká sọ, a tún lágbára àti lè fẹnu sọ, fabi qalbihi, anabi ní kéèyàn fi ọkàn yàn, kéèyàn fi kọ́ bí a ntẹni yìí dẹ̀ ń ṣe, ó lè má mọ̀ o, kò dáa o. Fadhalika ad'aful iman, sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo àwọn ọmọ mùsùlùmí jákèjádò orílẹ̀-èdè àgbáyé àti níbikíbi tí Olúwa kọ kádàrá pé ẹ ti rí wa wò nírọ̀lẹ́ yìí. Today is on the date ní a máa fún wa lọ́n the 13 October 2025 ní dédé 20 minutes to 5 p.m. ní Nàìjíríà tí wọ́n ń bí. Orúkọ mi ò yí padà, Alhaji Dr. Ahmed Ọlánrewájú Alfulani Al-Adabi, tí Olúwa dá iléeṣẹ́ Sebilu Najat Concept sílẹ̀ fún wa. Mú kí gbogbo wa o. Ọ̀rọ̀ kan ní ó ń lọ ló ń jà ràìnràìn, pàápàá jùlọ lẹ́kṣọ̀ kan tí àáfàá kan ṣe tí àwa rí lẹ́kṣọ̀ náà. Tá a bá sọ̀rọ̀ lé lórí, ó kò dáa. Ó yẹ ká pe àáfàá ṣàkíyèsí, torí pé mo rí pé àáfàá náà, Olúwa ní kí ó yí àáfàá níwọ̀nba bí kálukú ṣe lágbára mọ́. Ẹ wo àkọlé tí mo kọ sí orí tọ́pìkì yìí wípé ṣé wèrè ló ń lọ sí Mẹ́kà? Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, gbogbo yín ni mo kí, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ọwọ́ tí ẹ fi bá mi ṣíà prógrámù yìí, ẹ ní fọwọ́ yẹn gbé ọmọ sí i. Ẹ bá mi ṣíà ẹ, ẹ bá mi click like, love and like kí fídíò yìí kó lè lọ dáadáa. Aleykum salam, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, gbogbo ẹ̀yin ni à ń kí. Síwájú kí a tó máa bọ́rọ̀ lọ, fún ẹ̀yin tẹ́ ti wọlé, ìwọ̀nba ẹ̀yin tẹ́ ti wọlé yìí, ìbéèrè mi rèé pé ṣé wèrè ló ń lọ sí Mẹ́kà? Ṣé wèrè ló ń lọ sí Mẹ́kà? Ṣé iṣẹ́ tá à ń lọ sí ní Mẹ́kà ṣiṣẹ́ wèrè ni? Lábẹ́ comment section, mo fẹ́ kí wọn náà máa dáhùn fúnra rẹ̀ o. Ṣé wèrè Ló lọ ń ṣe hajj ní Mẹ́kà? Ìbéèrè mi nìyẹn. Ṣé iṣẹ́ hajj tí a lọ ń ṣe ní Mẹ́kà ṣeṣẹ́ wèrè ní? Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim, amin. Gbogbo ìwọ tọ́lọ́run bá kọ kádàrá pé o bá fídíò yìí pàdé, tó o sì bá mi ṣíà ẹ̀, wọ́n ní gbókù ọmọ wa bẹ́ẹ̀ lé bàtà ọ̀fọ̀ bàtà kan jẹ́. Kò dẹ̀ wá láti wá fa aṣọ iyì ẹnìkankan ya, kódà kò dẹ̀ wá láti wá ṣépè fún èèyàn. Fídíò yìí wá láti wá jẹ́ clarification, torí pé mo rí i wípé wọ́n ti ń lo fídíò yẹn against àwa mùsùlùmí. Láàrin Ọ̀pábọ́lá, gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ẹjọ́, gbogbo yín ni mò ń kí ẹjọ́, ẹ máa bá mi share program yìí dáadáa. Ẹjọ́, ẹjọ́, fáǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ṣé wèrè ló ń lọ sí Mẹ́kà láti lọ ṣe hajj? Ṣé iṣẹ́ tí a tún wá lọ ń ṣe ní Mẹ́kà tí ń jẹ́ṣẹ́ hajj yẹn, ṣé iṣẹ́ wèrè ni? Ìbéèrè mi nìyẹn. Mo rí i pé àwọn èèyàn ń dáhùn. Kọ́ládé Adékúnlé ní absolute no, no is the answer. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé yìí, ṣé wèrè ló ń lọ sí Mẹ́kà? Ṣé iṣẹ́ tá a lọ ń ṣe ní Mẹ́kà ṣiṣẹ́ wèrè ni? Ó dá mi lójú pé àwọn èèyàn wọn á dáhùn dáadáa. Wọ́n ní fídíò kan láti play fún wa tí ọ̀kan nínú àwọn àlùfáà tí a rí àáfàá náà tó ṣe fídíò náà. Mi ò bá fídíò àáfàá yẹn pàdé rí. This is my first time. Ah, dẹ̀ wá jẹ́ nǹkan tí ó tó fọwọ́ kàn mí lẹ́mìí, tó dẹ̀ já sí pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi, tó bá jẹ́ mùsùlùmí òdodo gidi, tó bá gbọ́ fídíò yẹn, á rí wípé àná kò yẹ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde látẹnu ẹni tó bá pera rẹ̀ ní mùsùlùmí lásán. Irú ọ̀rọ̀ yẹn, mùsùlùmí ò gbúdọ̀ sọ jáde, ká tó wá sọ pé ẹni tó pera rẹ̀ láàfáà, táyé sì ń pè láàfáà, tí ìmọ̀ Ọlọ́run dẹ̀ dá sí lójú. Yẹn ló wá mú wa jáde wá pé àbí afáà tó ṣe fídíò yìí, wọn mọ aburú ńlá tó wà látara irú ọ̀rọ̀ yìí ni, àbí wọn mọ lílò táwọn èèyàn ti ń lo fídíò yìí láti lè fi bú Islam. Kódà mo ti rí àwọn èèyàn tí wọ́n gbé fídíò yẹn, tí wọ́n ti ń lo fídíò yẹn láti lè máa fi tako Islam, láti lè máa fi bú Islam. Lópin ìgbà táwọn èèyàn bá dẹ̀ ń lo fídíò yẹn láti máa bú Islam, láti máa tako Islam, ẹni tó ṣe fídíò yẹn gangan fúnra rẹ̀, òun ni ewu yẹn wà lórí ẹ̀. Ẹni tó ṣe fídíò yẹn, òun ni ewu yẹn wà lórí ẹ̀ o. Ẹ jọ̀ọ́, kódà orí péèjì tí mo ti rí tẹ́nìyẹn gbé, orí péèjì kan tó já sí wípé mi ní láǹfààní àti dárúkọ péèjì yẹn láti lè kò kí n ṣe pé láti lè ká tún má promote péèjì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbọ́ fídíò náà.
Àárín tí àwọn tó ṣe. Ọ̀pọ̀ ohun tá à ń ṣe nínú ẹ̀sìn lónìí kò ṣojú wa, àárín tí àwọn tó ṣe. Gbogbo ṣe hájì lónìí. Ṣé à ń bẹ́ẹ̀ náà mọ̀lẹ́bí Ànábì Ibrahim?
Ìtẹ̀lágbọ́.
Ebi ohun tó ṣe là ń ṣe tẹ̀jídù fún. Àṣàyù bayna Safa wal Marwa.
Ẹ kásá Sàfá, kásá Márúwà, ebi ń tó ṣẹlẹ̀ láàrin Ànábì Ibrahim àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àti Sára tí ìbọn lọ́dà lónìí. Oko àṣetánì tá a lọ rẹ̀, oko tá a lọ ńlẹ̀ ní Mọ́kà. Èsùn bẹ́ Mọ́kà mọ́ ni. Tí ẹ bá sọ láwùkù tí wọ́n lẹ̀ ní ẹ̀ bá débi wọ́n lẹ̀ kù sí nìyẹn lè fẹ́ ẹ̀dá tó jẹ́ mi ọmọ gbé bíi. Èmi tó da adé tó yá ìdè. Bàbá wa Abdul Ahmed àwọn sẹ̀rí èmi tó yá ìdè ẹ̀ dàgbẹ́ jẹ́ mi ọmọ gbé yìí. Tòun ti bẹ́ẹ̀ ní ìtẹ̀yẹ àgbè dìde. Ẹ ṣe. Bàbá Mufti, èmi máa sọ pé tíyẹn bá ti gbọ́n jù, ò ní rí yọnu Ọlọ́run. Tó bá ti lè gbọ́n jù, nígbà káyọ̀ rẹ bá ti ṣe ẹ̀ta bó ti jẹ ọ̀wọ́ ni. Ẹ bí mi nídìí rẹ̀. Téèyàn bá lọ, téèyàn bá dúró lára kàá bàbá yìí, tí làákàyè yẹn bá mú jọ ọ̀dọ̀ tọ́ lọ. Because ọ̀kẹ́ mọ̀ wípé kí ni kókó ń ta wá ṣe yìí. Bàbá a lọ fún kìnìún rẹ̀, ọ̀já ní ẹ̀rọ akẹ́ fọ́fà. Kìnìún funfun ni. A máa ṣe bí wèrè. Ìwọ tí wọ́n pè ń wèrè tó bí láyé ní í ṣe wèrè. Ó fẹ́ lọ mọ́kà, tó bá lọ mọ́kà ó ṣe wèrè.
Ẹ̀ ń wúrú àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ báyìí, àfáà wa, kí lórúkọ àfáà náà? Mí mórúkọ àfáà yìí, mórúkọ àfáà yìí. Dákun, gbẹ̀yìn àfáà wa tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀bẹ̀yìn lórúkọ Ọlọ́run, irú àwọn ọ̀rọ̀ báyìí kò yẹ kó máa jáde lẹ́nu àfáà. Ẹni tó jẹ́ àfáà tí wọ́n sọ̀rọ̀ nǹkan báyìí jáde lẹ́nu bí ọ̀pọ̀ iṣẹ́ tá à ń ṣe ní Mẹ́kà, iṣẹ́ wèrè ni. Ẹni tó bá ti lóyún òun ò lè, ẹni tó bá ti lóyún òun ò lè ṣe wèrè, kò ní lọ Mẹ́kà. Ṣé wèrè ni wọ́n ń ṣe ní Mẹ́kà ni? Adúró lára Kàábà, téèyàn ò bá bẹ̀rù Ọlọ́run, tó bá dúró lára Kàábà, yóò gbà pé kí lòun wá ṣe níyà yìí. Fà irú àwọn ọ̀rọ̀ báyìí ò dáa. Fà dákun, irú àwọn ọ̀rọ̀ báyìí, irú àwọn ọ̀rọ̀ báyìí, irú àwọn ọ̀rọ̀ báyìí, irú àwọn ọ̀rọ̀ báyìí ò dáa. Ọ̀rọ̀ tí ò dáa, ọ̀rọ̀ tí ò dáa ní, tí ò dáa ní. Ẹ̀kọ́ wo la fẹ́ rí mú nínú eléyìí báyìí? Àfà, ẹ̀jọ̀, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ wa? Lẹ́kítọ̀ tẹ́ ṣe yẹn àti àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ wa? Kò lé wa kún nínú ẹ̀sìn, ó ń tàbùkù ẹ̀sìn ni. Wàláì, kò lé wa kún nínú ẹ̀sìn rárá rárá. Kò bu aṣọ iyì kankan, kò dáṣọ iyì kankan bo Islam. Ó ń tàbùkù Islam ni. Lẹ́yìn náà bá farabalẹ̀, ẹ lọ wo àwọn pages tí wọ́n gbé lecture yín yẹn, ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pages tán gbé, wọ́n ti ń bú mùsùlùmí, wọ́n ti ń jẹ́ kó yé wa yí pé ìranù là lọ ṣe Mẹ́kà, wèrè là lọ ṣe ń bẹ́ẹ̀. Kì í wá ṣe pé mùsùlùmí nìkan náà ń bú, wọ́n ti tún wá ń bú Ọlọ́run, Ọlọ́run tó gbé ẹ̀sìn Islam gẹ́gẹ́ kalẹ̀ fúnra ẹ̀. Ẹgbọ́n tẹ́yìn náà sọ pé ṣáà jẹ́ fámílì Anabi Ibrahim ni. Ṣé ẹ̀yin ṣe fámílì Anabi Ibrahim ni? Afáwa, ṣé ẹ̀yin ṣe fámílì Anabi Ibrahim ni? Lánàá Ibrahim, Anabi Ibrahim tó já sí pé òun gangan ní bàbá ìgbàgbọ́, ó wà lẹ́dẹ̀ samakumul muslim. Anabi Ibrahim tó sọ wá ní mùsùlùmí. Ẹ́ irú àwọn ọ̀rọ̀ yìí kí ló fẹ́ kọ́ wa? Kí là ń pè ní hajj? Kí làlàyé iṣẹ́ hajj gangan? Orígun wo níṣẹ́ hajj wà nínú ní fáwa mùsùlùmí? Ẹ dẹ̀ mọ̀, ó dẹ̀ yé yín, wallahi ó yé yín. Ọ̀rọ̀ yẹn burú, kò dáa. Arkanul khamis min arkanil Islam, arkanul khamis min arkanil Islam. Iṣẹ́ àjì tẹ̀yìn pè ní wèrè yìí pé Yorùbá níbẹ̀rù Ọlọ́run yóò mọ̀ pé wèrè lòún ṣe Mẹ́kà yìí. Orígun kan ní orígun ẹlẹ́ẹ̀karùn-ún nínú orígun Islam tí Islam gbé kalẹ̀.
Bùníyà al-khamsu ala khamsin, tó gbé Islam wa tá à ń sìn, Islam wa tá à ń sìn tó gbé kalẹ̀ lé lórí shahadat an la ilaha illallah tẹ́ ẹ̀ mọ́ ni, ká gbà pé kò sọ́ba kan àfọlọ́hun, wa anna Muhammadan abduhu wa rasuluhu, ká gbà pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú ẹ̀ ni, ìkọ́mi salat, kákírun, ita izakat, ká máa yọ sàká, sọ́mi Ramadan, ká gbààwẹ̀, wa hajjil bait, hajjil bait, ká lọlé Ọlọ́run, ilé Ọlọ́run tẹ̀yìn sọ pé kí ló kàn wá pẹ̀lú ànábì Ibrahim, asan Yorùbá iná Safa wal Marwa, ká tó wà ní orígun ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ti lọ Mẹ́kà, àfà, tẹ́pẹ́pẹ́ ti lọ Mẹ́kà rí, ṣé ń jọ́ tẹ́ ẹ lọ ní, ṣé wèrè lẹ́ lọ ṣe lọ́hùn? Tẹ́ ẹ bá sì tí ì lọ Mẹ́kà, kọ́ lọ ń yọ̀ǹda fún yín kẹ́ ẹ lè lọ́lé Ọlọ́run. Wèrè kọ́ ni wọ́n ń ṣe ní Mẹ́kà o, àfà. Gbólóhùn tẹ́ ẹ sọ yẹn, gbólóhùn tó burú jáì ni. Wèrè kọ́ ni wọ́n ń ṣe ní Mẹ́kà. Wa huwa qasdu baytillah il-haram. Ìyí tá à ń ṣe ní Mẹ́kà ni pé àníyàn pé mo fẹ́ lọ fojú kan ilé Ọlọ́run, mo fẹ́ lọ fojú kan ilé Ọlọ́run. Liada'i manasik muayyanatin fi waqti muayyanin. Afa, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ need kẹ́ tọrọ àforíjì gidi lọ́dọ̀ Ọlọ́run. Àwa ń gbé ọ̀rọ̀ yín káàkiri, àwọn tí ì ṣe mùsùlùmí wa ń lo ọ̀rọ̀ yín káàkiri láti fi tako ẹ̀sìn, ẹ̀sìn tẹ́ ń jẹun ẹ̀, ẹ̀sìn tó ń pè yín wá sílé lórí, ẹ̀sìn táwọn ọmọ kí wà lẹ́yìn yín, táwọn òbí wọn dá wọn jọ sọ́dọ̀ yín, tẹ́ ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yín náà wá ń lò láti fi máa bú ẹ̀sìn yẹn. Ha! Àwọn àwo gan ló yẹ ká lọ sí Mẹ́kà gan. Nínú àwọn ìròyìn gbogbo ẹni tó gbọdọ̀ lọ Mẹ́kà, kò síwèrè nínú wọn. Wọ́n jíbọn òkè tó bá ní àwọn wo ni ká lọ hajj, àwọn wo ló jẹ́ túláàsì fún ká lọ hajj? Àwọn wo ló jẹ́ túláàsì fún? Ẹ gbọ́ báyìí, àfà, ẹ gbọ́, ẹ gbọ́.
Àsáyù bẹ́ẹ̀ ní Sọ́fà wal Marwa, ẹ kásá Sàfá, kásá Marwa, ebi ń tọ́ ṣẹlẹ̀ láàrin Ànábì Ibrahim àti ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àti Sára tí ìbọn lọ́dà lónìí. Òkò àṣetánì tá a lọ rẹ̀, òkò tá a lọ nílẹ̀ ní Mọ́kà. Èsùn bẹ́ Mọ́kà mọ́ ni. Tí ẹ bá sọ láwùkù tí wọ́n ń lẹ̀ ní ẹ̀rọ adébí wọ́n lẹ́kùn sí nìyẹn lè fẹ́ ẹ̀rẹ́ dàgbẹ́ jẹ́ mi ọmọ gbé bíi. Ibi tó da adé tó yá ìdè.
Àfà, tẹ bá ní kò sí èṣù Mọ́kà mọ́, auzubillahi mina shaitan rajim, Shaitan tó wà ní alukur'an, àfà wa, ẹ lọ yọ kúrò ń bẹ̀ ni, ẹ lọ há kò ní alukur'an.
Bàbá wa
Níbo ni ò sí Shaitan láyé lẹ́ni? Níbo ni ò sí Shaitan láyé lẹ́ni? Ẹ bẹ́ẹ̀ ni ó bá ka kur'an nísìn, ẹ ṣe auzubillahi mina shaitan rajim. Èṣù ẹ kò ṣèṣù ń bẹ Mọ́kà mọ́ ni? Èèyàn bíi tiwa kọ́ làwọn tó ń gbé bẹ̀ ni? Àbí tí ń táwọn ànábì Ọlọ́run tọ́lọ̀ ń gbé kalẹ̀ tó ṣe nílànà ẹ̀ wáyé tẹ̀ ń takò ó? Ara iṣẹ́ tó lè múṣẹ́ àjì pé ó ní àlìjá, ó ní ká lọ sí Jamra. Wáyé tẹ̀ ń takò ó? Ní tó bá ti mú yín tẹ́ ẹ bá ti takò ìmá lọ sí Jamra láti lọ sọ òkò, tẹ́ ẹ sọ wípé aṣọ ìram tá à ń gbé ní wọ́n fún jábí wèrè ni, ẹ ti takò Ìsìláàmù nìyẹn, àfa. Kò sẹ́dìgbà tẹ́ ẹ bá sọ jáde lẹ́nu wípé ẹ ṣe mùsùlùmí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ tí a mùsùlùmí lásán ò gbúdọ̀ sọ. Ẹ gbọ́, ẹni tó jẹ́ mùsùlùmí ò gbúdọ̀ sọ, ká tó wá lẹ́yìn tẹ́ ẹ já àfa.
Àwọn sẹ̀rí ibi tó yá.
Kátó wálẹ̀ ń tẹ́jà àfa.
Bẹ́ẹ̀ ni ìtẹ̀yẹ á gbé dìde. Ẹ ṣe. Bàbá Mufti, èmi máa sọ pé tíyẹn bá ti gbọ́n jù, ò ní rí ọnu Ọlọ́run.
Ẹ̀yin náà máa gbọ́ nísìnyí, téèyàn bá ti gbọ́n jù, ò lè rí ìyọ́nú Ọlọ́run. Dájúdájú, ọgbọ́n àgbọ́njù tẹ́yìn náà gbọ́n lẹ̀ fi ń ronú pé bóyá iṣẹ́ wèrè náà ń ṣe ní àjìyẹn ṣáwà bẹ́ẹ̀ lọ́n kẹ́ má rí ìyọ́nú Ọlọ́run ni. Àfà, ṣáà bẹ́ẹ̀ lọ́n kẹ́ má rí ìyọ́nú Ọlọ́run ni. Ẹ mọ̀ pé tí ò bá ti rí ìyọ́nú Ọlọ́run, ó ṣòfò. Èyí náà lè fẹ́ràn ara yín sọ nísìn, téèyàn bá ti gbọ́njú kò ní rí ìyọ́nú Ọlọ́run. Ọgbọ́n àgbọ́njù ní kéèyàn rò wípé béèyàn bá dé Mẹ́kà, ọba bá dé ara Kàábà o, iṣẹ́ wèrè lèèyàn ṣe ń bẹ̀. Àrò ọgbọ́n àgbọ́njù tí èjé kéèyàn rí ìyọ́nú Ọlọ́run nìyẹn.
Ti lè gbọ́n jù.
Ẹ máa gbọ́.
Tíyẹn bá ti ṣe ta bó ti jẹ ọ̀wọ́ ni.
Ṣẹ gbọ́?
Tíyẹn bá lọ, tíyẹn bá dúró lára Kàábà báyìí, tí làákàyè yẹn bá mú jọ ọ̀dọ̀tọ̀ Ọlọ́run.
Ṣẹ gbọ́?
Because all
Bẹ́ẹ̀ bá dúró lára Kàábà báyìí, àwọn wo náà ro, àwọn ẹ̀dá wo náà máa ń rorí bẹ́ẹ̀? Níta àfi ń sọ nìyẹn pé ẹni tí ò bá lọ Mẹ́kà gbọ́dọ̀ jẹun tó ní làákàyè. Ká ní làákàyè wà nù iṣẹ́ tó sọ àjìdọ̀ràn yàn fún mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ká ní làákàyè, ká ní làákàyè ó wà nù tó jẹ́ iṣẹ́ hajj, lílọ sí Mẹ́kà di ọ̀ranyàn fún mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ká ní làákàyè yẹn ó wà nù tó sọ iṣẹ́ hajj di ọ̀ranyàn fún mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Bẹ́ẹ̀ bá ti wá rò wípé ká ní làákàyè yẹn, téèyàn bá ti gbọ́jú onílàákàyè, yóò di ọ̀tá Ọlọ́run, yóò wọná. Irú ẹni bẹ́ẹ̀ kó tó kú nílé ẹ̀ kò ní làákàyè nù. Ẹ máa gbọ́.
A lọ fún kìnìún náà, ọ̀já ní ẹ̀ náà kẹ̀ fún wa. Kìnìún funfun ni. A máa ṣe bí wèrè.
Ṣẹ gbọ́?
Ìwọ tí wọ́n pè ń wèrè tó fi láyé mi ẹ ṣe wèrè. O ò fẹ́ lọ mọ́kà tó bá lọ mọ́kà.
Ṣẹ gbọ́? Àfáà, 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 la ilaha illallah. Ìwọ tó ń pè ní wèrè tó wá láyé mi ẹ ṣe wèrè, ò fẹ́ lọ Mọ́kà ni. Dájúdájú ló jẹ́ kí n béèrè pé ẹ̀yin èèyàn wa, ṣé wèrè náà lọ ń ṣe Mẹ́kà? Àwa ẹni tó ń lọ sí àjì, ṣé iṣẹ́ wèrè? Number one, ṣé wèrè ni wọ́n ń ṣe ní Mẹ́kà? Number two, ṣéṣẹ́ wèrè, ṣé wèrè ni wọ́n ń ṣe Mẹ́kà? Ṣéṣẹ́ wèrè níṣẹ́ hajj? Ṣéṣẹ́ wèrè níṣẹ́ hajj? Ẹ jọ̀ọ́, bá mi ṣíà prógrámù yìí. Gbogbo ẹ̀dá tó bá ṣíà prógrámù, ẹ má gbàgbé ọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam. Anabi ni man ra'a minkumul munkara, ẹni bá rí eyín tí ọkàn rẹ̀ kọ̀ látara ẹnìkan tí ń ṣe, falyughayyirhu bilisanihi, jáde kó fẹnu ara sọ pé ní tí lágbájá ń ṣe yìí ò dáa. Wa in lam yastati, bó bá wà mọ̀ pé tó bá sọ ọ̀rọ̀ yẹn ò lè fẹnu sọ, fabiyadihi, fọwọ́ kọ́ jáde. Ẹ bá jẹ́ mùsùlùmí gidi, kọ̀rọ̀ lórí ní táàfà yìí sọ, kí là ń pè ní ṣe hajj, kọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni bá mọ̀ pé òun jẹ́ mùsùlùmí gidi, sọ̀rọ̀ lórí ẹ̀ tí màá dẹ̀ yí ọ níwọ̀nba. Báyìí lam yastati, tó o bá lè kọ̀rọ̀ lórí ẹ̀, fábí kọlbì. Ànábì ní bó bá mú ẹ tó o bá ti lè fọwọ́ kọ nǹkan, fábí kọlbì, fọkàn rẹ kọ pé ah no, àfà ẹ ti derail, àfà ẹ nídìí àti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ṣé wèrè ni wọ́n ń ṣe ní Mẹ́kà? Ṣé ìlọ Mẹ́kà gan, ṣé wèrè ni wọ́n ti ń lo against wa now? Anybody tó bá lo fídíò yẹn against mùsùlùmí, tó fi ń bú mùsùlùmí, tó fi ń takọ̀ wa mùsùlùmí, tó fi ń ṣépè fún wa mùsùlùmí lórí lílọ hajj, afa ẹ̀yin lẹ́gbàládá ẹ̀, ẹ̀yin lẹ́gbẹ̀sán ẹ̀. Alikaolu yabukọ zamana bàdàkọ ilé. Ọ̀rọ̀ tẹ́sán yóò máa bẹ lọ gbére ni o. Gbogbo péjì tí ń gbé o, ọ̀rọ̀ tẹ́sán yìí yóò máa bẹ lọ gbére ni o. Àwọn ọmọ yín ò rí o, fámìlì yín ò rí o, ẹbí yín ò rí o, àáfàá tó kọ yín kéwú ò rí o.
Mọ̀lẹ́bí yín ò rí o, mùsùlùmí tẹ́jọ́ ń gbèlú wọn ò rí o. Ọ̀sán ibùl kauli tatal ardi madfuna. Ẹ Ọlọ́run jẹ́ mi yín gún àfa o, Ọlọ́run jẹ́ mi yín gún o. Ẹ ń bẹ láyé ẹ̀ sí láyé mọ́, wọ́n máa gbé ọ̀rọ̀ yìí wá o pé àáfà alágbájá báyìí òun ló sọ báyìí ń gbà báyìí. Àfi kẹ́ ẹ tètè ṣàtúnṣe, kẹ́ ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Wàláhì, àfi kẹ́ ẹ tètè ṣàtúnṣe, ẹ tọrọ àforíjì gidi lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti ń lo against our mùsùlùmí, wọ́n ti ń bú wa. Ló jẹ́ ń béèrè pé ṣíṣe wèrè ni wọ́n ń ṣe ní Mẹ́kà? Iṣẹ́ hajj ṣiṣẹ́ wèrè ni? Tẹ́lẹ̀ mọ̀ pé hajj tá à ń sọ yìí, arkanul khamis min arkanil Islam, orígun ẹlẹ́ẹ̀karùn-ún níṣẹ́ hajj dé ló jẹ́ inú orígun Islam. Tó bá mú yín tẹ́ bá tako, wọ́n á sọkò fún ṣaitan. Àfà, ẹ ti tako Islam. Tó bá mú yín tẹ́ bá tako pípẹ́ ní tá a bá dúró lára Kaaba, ẹ tẹ́yìn ò bá níbẹ̀rù Ọlọ́run, tí ò bá nílà káyì dáadáa, yóò wọná, yóò gbà pé kí la wá ṣe ń yà yín nísìn, ẹ ti tako Islam. Àwọn wo ni wọ́n gbọ́dọ̀ lọ hajj?
Ọ̀pọ̀ ohun tá à ń ṣe nínú ẹ̀sìn lónìí kò sójú wa.
Tẹ́ fi mọ̀ yí pé àfa ń sọ̀rọ̀ fẹ́nu ni o. Ẹnìkan ní bàbá kò kí ń ṣe fọ́ọ̀tì àfa yẹn, àwọn èèyàn tó wà níbi tó ti sọ̀rọ̀ ní fọ́ọ̀tì wọn. Dàmọ́lá Ìṣọ̀lá òdodo ní fọ́ọ̀tì ẹni tó sọ jáde ní fọ́ọ̀tì ẹni tó sọ jáde ní. Àwọn wo ló gbọ́dọ̀ lọ hajj? Àwọn wo ní hajj di ní iṣẹ́ hajj ó dọ̀rọ̀ yẹn fún? Máa gbọ́ o, àfa, ó yé yín, ẹ mọ̀ ọ́, lárúbáwá dùn lẹ́nu yín, ẹ mọ̀ kéwù, ẹ mọ̀ ọ́. Wajibun ala kulli muslimin, ẹni tí ó bá lọ sí Mẹ́kà, tí ó lọ Mẹ́kà, tí ó lọ ṣe hajj, mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́. Báàlẹ́gìn, tó ti dépò bàlágà, akilin, tó ní làákàyè yàtọ̀ sí làákàyè wèrè, wàhúrin, tó tún dé freedom, wà mustatayin, tó sì lágbára. Wèrè wádà ń bẹ. Mustatayin maliyan, tó lágbára owó, wàbàdàníyàn, tó lálàáfíà. Ẹ gbọ́, wèrè wá dà nínú tọ́ka kalẹ̀ yìí fẹ́ni tó lọ hajj? Àfáà mi, tẹ́ ẹ bá rí, mo fẹ́ challenge yín àfáà, tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti kọ́ sínú arkanul hajj wípé iṣẹ́ hajj o, iṣẹ́ wèrè ni, àfáà, wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa huwa, I personally, I will give you ₦5 million. ₦5 million. Àfáà tó ṣe wá sí yẹn, tó bá já sí pé iṣẹ́ hajj, ẹ bá sọ wípé iṣẹ́ hajj o, ẹ wèrè náà ló ń ṣe ń bẹ́ẹ̀ o, ẹ gba ₦5 million. Ẹni tí ó bá lọ hajj, tí ó lọ sí Mẹ́kà, tí ó ṣe hajj, an yakuna musliman, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, akilan, tó ní làákàyè, baligan, tó dépò balaga, hurran, tó jọmọlúwàbí. Hurran, tó ní freedom, mustati maliyan wa badaniyan, tó lágbára owó. Ẹ ₦10 million náà láàjì. Ẹ jẹ́ àṣàlàyé tí ò yé yín fún yín. Wọn fi fọ́ọ̀sì yẹn lọ àjì wáyé tẹ̀yìn yẹn máa ronú báyìí. Ọlọ́run tó gbé àjì kalẹ̀ ti sọ fún wa, táwọn àfáwé kà fún yín ni ₦10 million lẹ́yìn tó kalẹ̀ lẹ́yìn tó lọ́ọ́ ṣe wèrè. Rárá, ẹni tí ń sọ bẹ́ẹ̀ náà ní wèrè lórí ni. Ẹ gbọ́, nínú òpó Islam tó jẹ́ márùn-ún, alákọ̀ọ́kọ́ kéèyàn yá sẹ́bi ọ̀sán láwọn máa há di ₦5 million mọ́, ó jẹ́ ₦10 million táàfà máa gbà. Tẹ́ ẹ bá ti kà á fún wa ibi tó ti sọ pé ṣe àjíṣe wèrè ni o, ₦10 million. Ẹ̀yin ẹ̀dá máa gbàdúrà ₦10 million. Ṣé Gbogbo àwọn àfa, ẹjọ́ ẹ jáde, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣé wọ́n sọ fún wa pé hajj by fire by force ni? Limanistatoa ilé ìsẹ̀bíìlà ló wà ń bi ọ̀rọ̀ hajj. Ẹni bá lágbára ni. Wọ́n ní dandan dandan ó gbúdọ̀ lọ, tó èèyàn bá lágbára ni. Limanistatoa ilé ìsẹ̀bíìlà, ẹni tó bá lágbára. Okay, shahadatu an la ilaha illallah, dandan nìyẹn, túláàsì nìyẹn, whether you like it or not, by fire by force ni. Ó gbúdọ̀ gbà pé Ọlọ́run ọba, ọba kan ṣoṣo ni. Wa anna Muhammadu rasulullah, dandan nìyí o, ó gbúdọ̀ gbà pa nàbí òjíṣẹ́ Ọlọ́run ni. Ìkọ́mi sọ̀láàt, dandan nìyẹn, ó gbúdọ̀ máa kírun. Ìtáyì zakat, ó yọ sàká bó o bá lówó lọ́wọ́ ni o. Tí sàká ti wọnú owó rẹ tó ṣòwò, lẹ́yìn ọdún kan, èrè ẹ̀ ni wàá pín sí mẹ́rin, ni wàá yọ sàká ń bẹ̀ fáwọn aláìní. Sọ́ọ̀mù Ramadan, ìyẹn náà tó àfikàgbàwẹ̀ Ramadan, ẹwà àwẹ̀ Ramadan gẹ́gẹ́ fúnra rẹ̀ tọ́ni àgbà fáwọn tọ́lọ̀ ń bá yọ̀ǹda fún ni. Ayakuna maridan aw safaran fàáyídàtún min ayyamin ukhara, lálùkùránì wí. Àwẹ̀ gan, tó bá síìkì, fàwẹ́lẹ̀; tó bá jó nírìn àjò, fàwẹ́lẹ̀. Wáyé tẹ wá ran rí máàjì hajj dẹ̀rẹ́, hajj bait láìlà haram, ká lọ Mẹ́kà, liman istata'a ilayhi sabila. Wọn ní túláàsì dandan ogun lọ Mẹ́kà by fire by force, no, ẹni bá lágbára ni. O gbọ́, mùsùlùmí akilan tó ní làákàyè, baligan tó nípò bàlágà, hurran mustata'an maliyan wa badaniyan. Gbólóhùn tá a fà yìí sọ, àfà, ẹ lọ tọrọ àforíjìn lórí ẹ̀, ẹ lọ tọrọ àforíjìn lórí ẹ̀.
Àwọn tó ṣe tẹ̀jídù fún. Àṣàyù bẹ́ẹ̀ ní Sọ́fà wal Marwa, ẹ̀ kásá Sàfá kásá Marwa, ebi ń tó ṣẹlẹ̀ láàrin Ànábì Ibrahim àti ìyàwó rẹ̀.
Ẹ Anabi Ibrahim, ó tọ́ ẹ ṣe bí ẹ̀yin ẹ ohun tẹ́ ẹ fi sọ̀rọ̀ yẹn gan, intention yín bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ yẹn, intention àbùkù fún Islam ni, intention àbùkù fún Islam ni. Ẹbí asáyú báyìí na Safa wal Marwa, kásá Safa àti Marwa, ṣe bí n tó ṣẹlẹ̀ láàrin Anabi Ibrahim àti ìyàwó rẹ̀ ní sosojú wa ni. Ṣé Anabi Ibrahim kọ́ ló sọ wá ní mùsùlùmí? Ṣé Anabi Ibrahim kò kí ń ṣe bàbá àgbàgbọ́? Ṣé Anabi Ibrahim kò kí ń ṣe anabi ọlọ́mọ ni? Ta ló ló wá sọ fún pé kí wọ́n tún Káàbà ṣe? Ta ni ó já àríkọ́ṣe wa? Anabi Ibrahim débi pé ibi tí ó jáde kọ́ṣe eré, a tún fi àlùbáríkà rẹ̀ tọrọ fún Anabi wa Muhammad. Ó tún lásàlátù sàlátù Ibrahim yàtún bẹ́ẹ̀. Salli ala Muhammadin kama sallaita ala Ibrahim, barika ala Muhammadin kama barakta ala Ibrahim. Ẹ sáwọn àjọ ọmọ ọbẹ ní àná nà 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 nà. Àfà, ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju, ọ̀rọ̀ yẹn ẹ ti dìré làfà, ẹ tètè padà, ẹ tètè padà, àfà, ẹ tètè padà, ẹ tètè padà.
Àti sára tí ìbọn lọ́dà lónìí. Òkò àṣetánì tá a lọ rẹ̀, òkò tá a lọ lẹ̀ ní Mọ́kà. Èsùn bẹ́ẹ̀ Mọ́kà mọ́.
Jẹ gbọ́.
Tí ẹ bá sọ láwùkù tí wọ́n lẹ̀ ní ẹ̀ bá débi wọ́n lẹ́kùn sí nìyẹn lè fẹ́ ẹ̀dá tó ẹ̀jẹ̀ mi ọmọ gbé.
Ní ìbá sọ láwùjọ tó ń lẹ̀. Ṣé ẹgbẹ́ àbá mi, ṣé àwa ni ká sọ̀kò àṣetánì, ká lọ Mẹ́kà ká sọ̀kò ṣètánì? Ẹ lọ sí Mẹ́kà, ẹ lọ sọ̀kò ṣètánì, ṣé ìyẹn ní kéèyàn délé kó má wọ ìṣùmọ́ ni? Ṣé bára àwọn iṣẹ́ hajj ni? Àfa yìí, fídíò rẹ̀, fídíò àfa yìí lọ wájú gidigidi gan. Ó tún sọ àwọn fídíò kan lọ́wọ́ wájú wípé ẹ Ẹ wọ́n tó wá ní kó fárun tó ló lè fárun, ẹ ó wá firun lẹ̀, tábàdẹ̀ pè é ń wèrè, wàá máa lè ṣe wèrè. Àfà ha àfà, nínú mizanu òṣùwọ̀n ṣe yín àfà, lópin ìgbà táwọn èèyàn ń lo fídíò yẹn tí wọ́n dẹ̀ ń fi ń bú Islam, tó fi ń tako Islam, tó bá jẹ́ dáadáa lẹ bá sọ, wọ́n máa padà wọ́n máa kọ sínú iṣẹ́ yín o. Tó bá jẹ́ dáadáa ni o, wọ́n á kọ sínú iṣẹ́ yín o. Tó bá dẹ̀ já sí pé n tí ò dáa ni, wọ́n á kọ sínú iṣẹ́ yín, àfi tẹ́ bá lọ túbà fà. Àmọ́ lọ́dọ̀ gbogbo mùsùlùmí, ohun tẹ́ sọ yẹn o àfà, ohun tẹ́ sọ yẹn o, wàlọ́ọ̀hì aburú ni o. Ohun tẹ́ sọ yẹn o, aburú gbà ni o. Ẹ máa gbọ́ o.
Ọ̀sẹ̀ yìí tó yá ìdè ẹ láfẹ̀ẹ́ yìí mọ̀ gbé yìí. Tòun ti bẹ́ẹ̀ ní ìtẹ̀ yẹn á gbé dìde. Ẹ ṣe. Bàbá Mufti, èmi máa sọ pé tíyẹn bá ti gbójú, òní rí ọnu Ọlọ́run. Tó bá ti lè gbójú, tí làákàyè rẹ bá ti ṣe ta bó ti jẹ, ọ̀wọ́ ni. Ẹ bí mi nídìí rẹ̀. Tíyẹn bá lọ, tíyẹn bá dúró lára kàá bàbá yìí, tí làákàyè yẹn bá mú jọ ọ̀dọ̀tọ̀ lọ.
Lọ́nà wo?
Because ọ̀kẹ́ mọ̀ wípé kí ni kókó ń ta wá ṣe yìí.
Ẹ máa gbọ́, tí làákàyè bá ti mú jù, tí làákàyè bá ti mú jù, tó bá ti dúró lára kàábà, yóò dọ̀tọ̀ lọ. Àmọ́ wò pé kí ni kókó tẹ̀yìn wá ṣe ń bì. Irú èèyàn wo làwọn eléyìí náà? Ah, irú àwọn èèyàn wo làwọn eléyìí? Tí làákàyè bá ti mú jù, tí èèyàn bá dúró lára kàábà, yóò dọ̀tọ̀ lọ lọ́nà wo? Ẹni tó láníyàn àti lọ sí lọ́hùn kò ní ro dáadáa tẹ̀yìn ń rò yìí, kò ní ro tẹ̀yìn ń rò yìí. Àníyàn pé kí o kí làníyàn tá bá fẹ́ ṣe hajj, kí làníyàn umura, kí làníyàn hajj? Láti bí àníyàn ni ẹ kọ́kọ́ wò. Àníyàn wo náà ní kẹ́ ẹ dà? Àníyàn wo náà ní kẹ́ ẹ dà láti lọ ṣe hajj? Àníyàn wo náà ní kẹ́ ẹ dà láti lọ ṣe umura tẹ́ ẹ bá ti gbàṣọ ìráàmù tán? Yà àníyàn pé mo wá láti wá fi wèrè wèrè ni o. Rárá, labbaika Allahumma umratan, mo jẹ́ ìpè, mo jẹ́ pé èrè Ọlọ́run, ìpè Ọlọ́run lẹni tó lọ Mẹ́kà lọ jẹ́, kò lọ ṣe wèrè. Bẹ́ẹ̀ ni àwọn àbáyé ti lọ fáàjù, ẹ ti lọ fáàjù, ẹ ti lọ fáà. Labbaika Allahumma alhajja, mo jẹ́ pé èrè Ọlọ́run pé mo fẹ́, mo wá dá ẹ lóhùn láti wá jíṣẹ́ rẹ lé rẹ. Àbí gbogbo ẹ̀yin dẹ̀ ń lọ Mẹ́kà, lọ́kùnrin lóbìnrin, bẹ́ẹ̀ bá wọṣọ ìráàmù tán, kí ni wọ́n máa ní kẹ́ máa wí? Inú fídíò àfáà yẹn ní ẹ̀tọ́ a máa pariwo bí wéré, lábáyégálá ọmọ lábáyé lábáyégálá. Àfà, àfà, subhanallah, subhanallah, subhanallah. Ah, labaikala ọmọ labayi labaikala. Ṣé wọn nínú iṣẹ́ àjì wọn ní bí yàrá bá sọ pé labaika, bí ò pariwo sọ̀rọ̀ sókè pé labaika Allahumma labaik, labaika la sharika laka labaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Sani wọn ní kò ní àjì ni, sani ò ní àjì ni. Láwọn tí wọ́n lọ Mẹ́kà, tí wọ́n lọ físìtì Ọlọ́run, tó lọ jọ́sìn fọlọ́run, tí wọ́n lọ jọ́sìn fọlọ́run, tí wọ́n lọ físìtì Ọlọ́run. Ah, àbá mi ò mọ́kọ àfáà yẹn o, èmi ò mọ́rúkọ àfáà yẹn, mi ì bá fídíò àfáà yẹn pàdé dérí. This is first time tí màá kọ́kọ́ bá fídíò àfáà yẹn pàdé tó send ẹ̀ sí mi.
Ọ̀já ní ìlàgẹ̀ fọ́fá.
Ọ̀já náà lẹ́fún ẹ̀wà níyàn ọ̀já sọ́jà ni, ọ̀já ni aṣọ ìrọ́m, ọ̀já ni aṣọ ìrám, ọ̀já, ọ̀já laṣọ ìrám lẹ́nu yín àfáà.
A máa ṣe bí wèrè.
Ah, no, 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 no. Bóyá àwọn tó lọ side yín náà ṣe bí wèrè o. Bóyá àwọn tó lọ ní side ọ̀dọ̀ yín náà ṣe bí wèrè o. Ó lè jẹ́ àwọn tó lọ ní side ọ̀dọ̀ yín náà ṣe bí wèrè. Gbogbo ẹni tó lọ ṣe ájì gidi, wọn yìí ṣe wèrè o, wọn yìí dẹ̀ ṣe bí wèrè. Gbogbo àwọn tó lọ hajj gidi, tí wọ́n lọ sí Mẹ́kà, tó lọ jọ́sìn fọlọ́, wọn yìí ṣe bí wèrè o. Ó lè jẹ́ àwọn side ọ̀dọ̀ tí yín náà ṣe bí wèrè o. No, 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 no. Ó lè jẹ́ àwọn side ọ̀dọ̀ yín. Àyìn tó wà lórí program yìí tó ti lọ Mẹ́kà rí, ọgbọ́n ṣe ẹ lọ ṣe bí wèrè. Ẹ̀yin tẹ́ ẹ tí ì lọ, kọ́lọ́n bá fi ta yín lọ́rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí ì lọ, kọ́lọ́n bá fi ta yín lọ́rẹ. Ṣé bí wèrè bíi tí bá wo ọ̀já náà lákà fún mọ́nú, ẹ máa ṣe ẹ máa wá ṣe bí wèrè. Rárá, ọ̀dọ̀ tiwa kọ́. Islam gbé àjìkalẹ̀ nígbè wèrè. Islam ṣe kíni? Kò gbé àjìkalẹ̀ nígbè wèrè o. Ẹ má jẹ́ àmọ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ àmọ́ sọ̀rọ̀ tá a fẹ́ fi gbá yìí, ọ̀rọ̀ tá a fẹ́ fi trend, ọ̀rọ̀ tá a fẹ́. No, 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 no. Ó yá, side ọ̀dọ́ yín ni wèrè náà o, a lè sọ o. Gbogbo àwọn tá a lọ àjì ńlọrin, àìṣe bí wèrè o. Àwọn tó lọ àjì lẹ́kọ̀ọ́, wọ́n yẹ ṣe bí wèrè o. Àwọn tó lọ àjì ńbàdàn, wọ́n yẹ ṣe bí wèrè o. Àwọn tó lọ àjì lọ́yọ̀ọ́, wọ́n yẹ ṣe bí wèrè o. Àwọn tó lọ àjì ní nọ́ọ̀tì làbújá, Kánò, wọ́n yẹ ṣe bí wèrè o. Àwọn tó lọ àjì lábẹ́òkúta, wọ́n yẹ ṣe bí wèrè o. Àwọn tó lọ àjì lóńdó, Èkìtì, wọ́n yẹ ṣe bí wèrè o. Àwọn tó lọ àjì lọ́ṣun, Òṣogbo, Ọ̀ṣun, wọ́n yẹ ṣe bí wèrè o. Mi ò wá mọ side ọ̀dọ̀ ti yín o. Àbí bàbá títí àti ìyá tiẹ̀ tó lọ sí àjùwọ́ tó wà lórí prógrámù yìí, ṣé wọ́n ṣe bí wèrè lọ́hùn? Ṣégbà tán tó dé, wọ́n tó ṣe wèrè? Wọ́n fi wèrè wo wèrè. Tó mi ò mọ ibi táwọn bá ti wá o, mi ò mọ o. Àwọn tí mo dẹ̀ wọ́n kọ lù táwọn bá ti wá sórí prógrámù yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo dẹ̀ mọ̀ nílùú yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo mọ̀ nílùú yẹn, wọ́n yẹ ṣe bí wèrè, wọ́n yẹ ṣe bí wèrè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo mọ̀ nílùú yẹn, wàlọ́ọ̀hì, tí mo mọ̀ tọ́dẹ̀ mọ̀ mí, wọ́n yẹ ṣe bí wèrè. Sheikh Abdulrafi Ọlọ́kọ́, wọ́n yẹ ṣe bí wèrè. Àbá Sheikh Abdulrahman Izu Rahman Izula, wọ́n yẹ ṣe bí wèrè. Ọ̀tàpọ̀pọ̀pọ̀ àwọn èèyàn tí mo mọ̀ ní side ibẹ̀ yẹn, tí mo mọ̀ dáadáa, wọ́n yẹ ṣe bí wèrè.
Wọ́n pè ń wèrè tó bẹ́ẹ̀ láyé mi ń ṣe wèrè ọwọ́ fẹ́.
Ẹ máa gbọ́.
Fún táwa ṣe. Bàbá a lọ fún kìnìún rẹ̀ ọ̀já ní ìlàkẹ́ fún bá. Kìnìún funfun ni. A máa ṣe bí wèrè. Ìwọ tí wọ́n pè ń wèrè tó bẹ́ẹ̀ láyé mi ń ṣe wèrè. Ọwọ́ fẹ́ lọ mọ́kà, tó bá lọ mọ́kà ó ṣe wèrè.
No, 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 no. Gbogbo àwọn tí wọ́n lọ Mẹ́kà ní side ọ̀dọ̀ yín, wọ́n yẹ ṣe wèrè. Ẹ̀yin ni kẹ́ ẹ máa tíra tẹ́ ti ka o, tẹ́ ti rí yẹn. Mo wá tún sọ lẹ́ẹ̀kan sí i, àáfàá tó sọ̀rọ̀ yìí, ẹ mú jáde nínú ẹni tí ó lọ Mẹ́kà. Kó o tó lè lọ Mẹ́kà, kó o tó lè lọ hajj, ayakuna musliman, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, akilan, tó ní làákàyè, baligan, tó dépò bàlágà, hurran, tó jọmọlúwàbí èèyàn tó ní freedom, mustati'a maliyan wabadaniyan, tó lágbára owó tó sì lágbára àlàáfíà, ló gbúdọ̀ lọ sí Mẹ́kà. Ẹ bá mú jáde, àfáà, tẹ́ ẹ bá rí ibi tó ti kọ́ síbẹ̀ pé ẹ̀ ń ṣe bí wèrè, láti iléeṣẹ́ tọ̀dọ̀ tiwa, a máa fún yín ₦5 million láti Save Your Soul. Wọ́n làwọn máa fún yín ₦5 million, àwa jẹ́ ₦10 million. Ẹ lè dolówó o, ẹ lè lówó o. Wọ́n mi ò ní ẹ̀ kí n ṣolówó o, Ọlọ́run lè kẹ́yìn o, ṣùgbọ́n ẹ máa gba ₦10 million. Ẹ mú jáde ibi tó ti sọ fún yín pé, tó ti kọ́ síbẹ̀ pé àwọn tó ń lọ sí Mẹ́ka o, wèrè náà lọ ń ṣe o.
Àwa tá a bá sọ̀rọ̀, ẹ jẹ́ àmọ́ ọmọ tá a sọ̀rọ̀. Ẹ má jà sọ̀rọ̀ tí ó bà wá lórúkọ jẹ́. Ẹ má jà sọ̀rọ̀ tí ó bà ìlú wa jẹ́. Ẹ má jà sọ̀rọ̀ tí ó bà ìjọmọlúwàbí wa jẹ́. Ẹ má jà sọ̀rọ̀ tí ó bà orúkọ àfa wa jẹ́. Ẹ dẹ̀ má jà sọ̀rọ̀ tí ó bà orúkọ Islam jẹ́ mọ́ wa lára. Wọ́n ti ń lo ọ̀rọ̀ yẹn láti fi bú Islam. Wọ́n ti ń lo ọ̀rọ̀ yẹn láti fi tako Islam. Gbogbo ìgbà tá sì ń lò láyé, zolamtani wa zalamtuka falibadi wa azlam. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ o, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ o, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn o. Bí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò bá jáde lẹ́nu yín, tó dẹ̀ jásí pé n tó jáde lẹ́nu yín yẹn ò kí ń ṣe òdodo, n tó jáde lẹ́nu yín yẹn kò kí ń ṣe òdodo, tá gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mùsùlùmí, tá gbọ́dọ̀ gbọ́, tí wọ́n gbọ́dọ̀ gbọ́, wọn àkọ́kọ́ wọn gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu mùsùlùmí lásán, ká tó wá lẹ́ni tó jà fáà. Oníjù báyìí lọ, liyuballigha hadiru minkumul ghaiba. Ẹ dákun, ẹ bá wa pass message yẹn kó dọ́dọ̀ àfáà. Ló jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan wípé ilé yìí ò kí ń sọ̀rọ̀ à ń búra ẹni. Káàfà jáde, kó jáde kó tọrọ àforíjì o. Ọ̀rọ̀ yẹn ò dáa o. Àfáà kan lè má mọ̀ o, kó nǹkan wò pé òun kàn fẹ́ sọ. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tá a bá ń sọ̀rọ̀, ẹ má jẹ́ káwọn tó bá ń rọ́ wá sí àbọ̀mọ́ kí ó kàn máa tì wá mọ́. Ẹ dẹ̀ má jẹ́ káwọn èèyàn tó bá ń gbọ́ wá sí wa kàn máa tì wá mọ́. Ẹlẹ́gẹ̀rù, bàbá bọ́, bàbá bọ́, bàbá ò bọ́ o, bàbá sórí ibú ni o. Bàbá jábọ́, bàbá ò jábọ́ o, bàbá sórí burúkú ni o. Aláì, bàbá sórí burúkú ni o. Bàbá kankan ò jábọ́ mi kankan o. Bàbá kan ò sọ kan ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìsọkúsọ gbáà ni o. Ọ̀rọ̀ ìsọkúsọ, ọ̀rọ̀ ìsọkúsọ gbáà ni, ọ̀rọ̀ tí ò dáa ni, ọ̀rọ̀ tí ò dáa, ọ̀rọ̀ tí Islam fẹ́, ọ̀rọ̀ tó tako Islam, tó tako àwọn onílàákàyè ni o. Ọlọ́run ọlọ́jọ́ ìní aṣàánú wa o, adúró ti wa. Ọlọ́run kó jọ kó dá ìjìn gbogbo wa náà o. Aqulu hadha astaghfirullah li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.